Ẹ̀wẹ̀ sóò dédé lé àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Yeah, akídéde olè pátápátá láyé ẹnìkan kan sílẹ̀. Ah, ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi ẹ̀bìnrin mo kídéde olè pátá láyé ẹnìkan kan sílẹ̀. Àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Wọ́n ṣe wọn kúfẹ̀ẹ́. Ah, àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. A kí gbogbo ilé pátápátá láyé ẹnìkan kan sílẹ̀. Àti sọ yìí pé channel wa ó wà fún ẹni tó gbọ́ Ìjẹ̀bú àtẹni tí ò gbọ́ Ìjẹ̀bú. Wò ó, ìkan náà dédé ẹni. Èdè tí gbogbo wa máa gbọ́, òun náà la dẹ̀ fi ń ṣe. So channel wa, kò sí ìlú téèyàn lè jẹ́, gbogbo yín náà ló máa benefit, everybody ló máa benefit. Bẹ́ẹ̀ ni bá dẹ̀ ṣe ń ṣe channel wa nìyẹn, orí level tá a gbé sí nìyẹn. Ẹ wò ó, ọ̀rọ̀ wa lónìí, mo kàn máa mú lẹ́sẹẹsẹ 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 ni pé, ṣe rí ilé ayé ta wà yìí, àbí ilé ayé ta wà yìí kọ́, àfọwọ́bà filẹ̀ ni. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí àwọn videos ni o, videos mẹ́ta nínú ọ̀sẹ̀ yìí tí mo bá ṣalábàápàdé. Èkíní, màá kọ́kọ́ mú lórí fídíò tí ọmọ náà kò tí ju ọmọ ọdún 13 sí 14 lọ, Pẹ̀lúmi lọ́ ló ń jẹ́, tí àwọn OG Bàbá àti Princess Adéyínká àti Mummy Dollars, tó jẹ́ pé àwọn gangan ni wọ́n ṣe, àwọn gangan ló wọ́n wà ní ìcháàjì gbogbo case ọmọ náà. Nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀, nítorí ẹ̀ mi ò ṣe ní play video yẹn, mi ní replay ẹ̀, because video yẹn dẹ̀ ti wà on, tó jẹ́ pé I believe pé a lot of people náà ló ti come across ẹ̀. So gbogbo videos mẹ́tẹ̀ẹ̀ta tí mo fẹ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, mi ò ní replay wọn because everybody náà ló wà aware of it. Mo kàn fẹ́ yànnàná, mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni, tó jẹ́ pé àwa ó lè ṣe gbogbo wa náà láǹfààní. Lákọ̀ọ́kọ́, ọmọ Pẹ̀lúmi yẹn, ṣe rí ilé ayé ta wà yìí, ilé ayé ta wà yìí, wọ́n ní ká rìn gẹ̀rẹ̀, ká fẹsẹ̀ kọ, ká wọ ọmọ ẹni tí ó ṣe pẹ̀lẹ́. Ẹ wò ó, mò ń gbé yín lọ díẹ̀díẹ̀ ni o. Lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ó jẹ́ kí n rí i pé ṣe rí ilé ayé ta wà yìí, ọwọ́ Ọlọ́run, ọwọ́ ẹ̀dá, òun ni gbogbo wa wà. Nítorí ọmọ tó jẹ́ pé ó ní ìyá láyé, ó ní bàbá láyé, àwọn méjèèjì wọn ò dẹ̀ kíà fún. Kí ló fa sábàbí? Nítorí pé àléébù ẹ̀, nítorí disability ẹ̀. Ó wá jẹ́ kí n rántí ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí mo wo fídíò yẹn, mo kàn mí rí báyìí pé Ọlọ́run náà dẹ̀ sọ o. Ó ní wò ó, ó ní ìrora tí obìnrin jẹ nígbà tí ó máa bí ọmọ, ó ló lè gbàgbé, ó ló possible. Ó ní ṣùgbọ́n òun Ọlọ́run, òun kì yóò gbàgbé ẹnikẹ́ni nínú wa tí a bá súnmọ́ òun. Nǹkan tó ń sọ nìyẹn. Ìpè wo obìnrin lè gbàgbé ìrora tó jẹ nígbà tó máa bímọ, ṣùgbọ́n òun Ọlọ́run ọba, òun kì yóò gbàgbé, òun kì yóò fi wá sílẹ̀, òun kì yóò gbàgbé wa. Ẹ wò ó, ẹ̀dá ò ní àròpin, ẹ̀dá kò ní àròpin. Ṣebí ilé ayé ta wà yìí ni àfọwọ́bà fílẹ̀ ni. Ẹ fídíò mi, àkọlé fídíò ilé ayé ta wà yìí, àfọwọ́bà fílẹ̀ ni. Kò sí ẹni tó jẹ́ pé ó máa, kò sí bí ènìyàn ṣe lè ra ilé ayé gbé tó máa jingin sáyé tí ò ní lọ lọ́jọ́ kan. Ẹyọ kan yẹn ni ó yẹ ká máa fi bẹ̀rù Ọlọ́run ọba. Lóòótọ́ stepmother yẹn ò ṣe dáadáa rárá, ṣùgbọ́n tá bá ní káwa ṣèdájọ́ ìpè kéèyàn tiẹ̀ fi ẹnu ẹ̀ ṣe ìdájọ́ lórí gbogbo ọ̀rọ̀ yẹn, bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, èèyàn kọ́kọ́ mú Lórí ọlọ́gbọ́n àti lórí olóye, èèyàn máa kọ́kọ́ mu lórí bàbá àti ìyá tó bí ọmọ yẹn, torí pé step mother tá à ń sọ yìí kò bá má lè ráyè ṣe ọmọ yẹn báṣabàṣa tí bàbá ọmọ yẹn ò bá fi àyè yẹn sílẹ̀. Kódà tí bàbá ọmọ yẹn ò bá sí nílé gan, kò ní lè ṣe ọmọ yẹn báṣabàṣa. Ṣùgbọ́n kí la tún fẹ́ sọ̀rọ̀ lé lórí? Gbogbo nǹkan tí ẹ̀dá bá ń ṣe láyé yìí, ká máa gbàdúrà wípé kí Olúwa kó yọ poverty kúrò lọ́rọ̀ wa, torí pé tí bàbá ọmọ yẹn bá wà òkè bó ṣe yẹ kó wà òkè, ọ̀nà méjì ló pín sí. Mo máa ń believe wípé akíkanjú obìnrin bó ṣe wà bẹ́ẹ̀ náà ló wà nínú ọkùnrin. Ọkùnrin míì ó ní akíkanjú lórí àwọn ọmọ ẹ̀ ju ìyàwó ẹ̀ pàápàá lọ. Eléyìí kì í ṣọ̀rọ̀ pé bóyá nítorí pé ó jẹ́ ẹnìkan jẹ́ ọkùnrin àbí ẹnìkan jẹ́ obìnrin. Tó o bá ní akíkanjú, tó o bá mọyì ọmọ lára, o ò nídìí láti jẹ́ obìnrin, o ò bá jẹ́ ọkùnrin náà, nítorí pé rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run. Nǹkan ẹyọ kan ṣo tẹ́mi believe wípé irrespect of gbogbo bó tilẹ̀ jẹ́ pé ọmọ yẹn ó wà disable, èmi believe pé that bond, that connection, that pé yes, ọmọ òun ni, ó yẹ kí connection yẹn wà ńbẹ̀. Lóòótọ́ lóòótọ́, ó tọ́ ọmọ yẹn títí títí tí di èjì yẹn, kéèyàn lè wo ohun tó máa là kọjá, ṣùgbọ́n kò ṣe dáadáa tó. Wọ́n ní mo tètè bẹ̀rẹ̀ kọ́ lóníṣẹ́ bí kò ṣe ẹni tó ṣe dópin, òun la ó gbà látàdé máa yìn. Tó o bá ṣe nǹkan tó ṣe láti bẹ̀rẹ̀, tó dáàrin méjì, tó takú, tó lóò ṣe mọ́, tí kinní yẹn dẹ̀ sì jẹ́ pé ó yẹ kó jẹ́ ongoing thing, ṣe mọ̀ pé wọn ò lè yín onítọ̀hún náà bí tó takú sí nìyẹn. Ṣùgbọ́n ẹni tó ṣe dópin, yes, òun la ó gbàlà, especially lórí nǹkan tó bá kọ̀yàn gbọ̀ngbọ̀n, téèyàn mọ̀ yìí pé yes, kò sí the first person tó máa pè ìfẹ́ òun, ẹni ó gbọ́dọ̀ dúró. Kí là ẹ́ ṣe bí bàbá ọmọ ni? Ẹ jẹ́ ká gbà pé ìyá ti forí ṣánpọ́n lọ síbi tó forí ṣánpọ́n lọ, bóyá ó lọ fọ́kọ míì ni, ó lọ bẹ̀rẹ̀ life míì tí ò dẹ̀ bojú ẹ̀yìn. Nítorí pé nígbà tí mò ń gbọ́ fídíò yẹn, ó ń sọ yí pé òun wá síbẹ̀ bí ẹ̀mẹ́ta. Ẹ jọ̀ọ́, ọmọ yẹn, ọmọ ọdún 14 máa lọ pé tí ò bá tiẹ̀ tí pọ̀ ọdún 14, á ṣáà ti máa gbẹ́sẹ̀ sórí ọdún 14. Kò dẹ̀ wá wá péré lẹ́ẹ̀mẹ́ta lórí ọmọ náà. O kò ṣe dáadáa náà. Ta ló yẹ kó tiẹ̀ máa wá kó tiẹ̀ níwọ̀n ní gbé ọmọ náà fún? At least àárí àwọn ará àdúgbò ń bẹ̀ tó máa sọ wípé àìmọye ìgbà tó wà tó jẹ́ pé ńṣe ló ń domi sí lára, ńṣe ló ń lè dànù, but kò sí yẹn ń bẹ̀. Ṣé ọmọ tó tiẹ̀ fi pàtẹ síta, táwọn gan ti wà nínú ilé, tó ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ níta, ǹjẹ́ tó bá pé ìyá ọmọ yẹn jẹ́ ẹni tó kíá, ǹjẹ́ kò tí ní ẹ̀ tí ní gbé ọmọ ẹ̀ lórí iṣẹ́ àbí ẹ̀ kò tí ní ti gbé lọ? Láyé íńtánẹ́ẹ̀tì tó jẹ́ pé a ti ya fọ́tò bí tó bó ṣe bá ọmọ ẹ̀ lórí ìjókòó, bóyá ọmọ yẹn ò tiẹ̀ wọṣọ ni, bóyá ojú òun rọ̀, ó ti pa ni o, á ya fọ́tò ẹ̀, á dẹ̀ rọra gbé nǹkan ẹ̀. Tó bá jẹ́ abiyamọ tó kí àfọmọ, á ti ṣálá, á ti kọsẹ̀ bá ọmọ yẹn níta, á dẹ̀ ti gbé nǹkan ẹ̀ lọ, tí ò tiẹ̀ sí wípé bóyá ṣẹ̀ṣẹ̀ máa máa bẹ̀bẹ̀. Ayé social media la wà, bó dẹ̀ ṣe ń gbé báyìí, ó máa lọ report ní police station. Tó bá jábí amú gidi, wọ́n á máa retí kọ́ ló ń wọ́ ọmọ, wọ́n á wá béèrè lọ́wọ́ wọn ibi tọ́mọ wà ńgbà tí wọ́n gbé ọmọ. Ṣùgbọ́n ìyá gan fúnra rẹ̀ kò kíà, kò kíà. Ṣùgbọ́n nǹkan tí ibi tí mo fẹ́ fàyọ, ibi tí mò ń lọ gangan ò ju wípé Nígbà tí ìrètí ẹ̀dá bá ti pin, òun ni Olúwa máa ń gbé ìrànwọ́ dìde. Olúwa kàn wo ọmọ yẹn wípé, wòó, èmi òun kàn fẹ́ jọ wọ́n lójú, nítorí pé kí ni, àti gẹ́gẹ́ bí orúkọ ọmọ yẹn pàápàá, nígbà tẹ́ ẹ pè ní Pẹ̀lú mi, tẹ́ ní kó pẹ̀lú yín, ẹ wá tí wàá fẹ́ yọ ọ́ dànù bíi jìgá pé tó bá lè kú kó kú. Ṣùgbọ́n Ọlọ́run ní irọ́ ni, irọ́ ni. Ṣé máa wò ó, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ṣé rírò àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ ọmọ yẹn, ó lè jẹ́ ọmọ yẹn ló máa ṣí ọ̀nà fún bàbá ẹ̀, ó lè jẹ́ ọmọ yẹn ló máa là wọ́n, àwọn ò dẹ̀ mọ̀, àwọn dẹ̀ tánù. Nítorí ẹnìkan, gbogbo ohun tá a bá ń ṣe nítorí ọ̀la ni. Wọ́n ní Olúwa ló mẹjọ́ dá. Ṣùgbọ́n ohun tí mo rí láti ìbẹ̀rẹ̀ títí di moment tí mo fi máa wo fídíò yẹn, tí mo fi wò ó, àti ọ̀tún àti òsì àti bàbá àti ìyá, kò sí tó ṣe dáadáa rárá. At least the first video tó kọ́kọ́ fi fídíò ọmọ yẹn tó fi ṣú ẹ̀, ah, ẹ jọ, tí wọ́n tún fi pé tí bàbá ọmọ yẹn tún fi bọ́ síta tó lóun ni bàbá ẹ̀, ó sì dúró síbẹ̀ ni. Ilẹ̀ ẹlẹ̀ tí ọmọ yẹn wà tó sùn sí kò tiẹ̀ jẹ́ nǹkan kan sí dé pé, ah, mi tiẹ̀ wá mọ̀ pé ó ti ṣubú, òun ò mọ̀ pé ó ti yàgbẹ́, kó tiẹ̀ kọ́kọ́ kì í mọ́lẹ̀ náà. Ara ẹ̀ ṣe lára ẹ̀ ṣe pẹ̀sẹ̀, gbogbo ohun tó ń bí tọ́dẹ̀ tún ṣe pé kọ́wọ́ ọmọ yẹn lẹ̀lẹ̀, kò ti torí ẹ̀ mira pé kó lọ gbé. So nínú fídíò yẹn á ti mọ̀ pé ìhun tó ti nǹkan bí ọmọ yẹn ṣe ń gbègbè sí ayé ènìyàn, ohun tó ti get used sí ni. Wọn kì í gbé, wọn kì í gbé, kò bá yàgbẹ́, kò bá ṣubú sílẹ̀, wọn kì í gbé. Nínú ọ̀rọ̀ tí stepmother gan sọ lásán, ah, ó ní òun ò tiẹ̀, ah, òun ò lè ṣe é, òun ò lè kó gbẹ, kò bá bó jágo 11:30 alẹ́ ni bàbá ẹ̀ ní bàbá ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ máa wá ṣègbẹ́. Ah, abiyamọ ló sọ̀rọ̀ yẹn o. Ṣùgbọ́n mo wá wò ó, mo wá turn table around pé tó bá jẹ́ wípé nínú àwọn ọmọ tóun náà tó ń bí tí kan nu wọn bá rí bẹ́ẹ̀, ṣé ó máa lè ṣe bó ṣe ṣe ọmọ yìí? Ẹ question mark. Ṣé wàá rí Ọlọ́run yìí, Ọlọ́run àánú? Ṣé mo pé mi máa ń sọ ipò Ọlọ́run àánú ni? Ọlọ́run ló láàánú jù, kò sí ẹ̀dá tó ní àánú tó Ọlọ́run. Ibi tí mò ń lọ rèé, nígbà tí ọmọbìnrin yẹn tó ti maltreat àkọ́bí ọkọ ẹ̀, tó ti maltreat ọmọ yẹn, ṣé ẹ mọ̀ yìí pé ó bí kìíní, ó bí kejì, ó bí kẹta, kò máa sí disable nù wọn. Gbogbo àwọn ọmọ yẹn ló wà òkè. Ibi tẹ́ ti máa mọ̀ pé Ọlọ́run àánú lọ́lọ́, ọba àánú lọ́lọ́run. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọ̀ ẹ̀dá ni, for the fact pé bó ṣe ń treat ọmọ ti bí yẹn, kò sí ni, kò sí ni. Ṣùgbọ́n Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀, torí pé Ọlọ́run mọ̀ pé àwọn ọmọ yẹn wọ́n wà innocent, wọ́n kàn ń bọ̀ tí wọ́n ni. Ó tún ètú wá wà nínú oyún, nínú oyún tó tún wà yẹn, ó tún sì máa treat ọmọ yẹn. Nígbà tó pé ó rò pé wọ́n pè pé bóyá ọmọ yẹn ṣe nǹkan kan ni o, ó mú ẹgba dání tó tún máa tó máa wé ọmọ yẹn, ó fẹ́ wé ní ẹgba gidi kan. Ó mì ní pé bó tiẹ̀ ṣe ń rí yẹn ń ṣe nínú bí pé ah ah, o ò tí kú náà, ó sì wà ń bẹ̀. Bó ṣe ń rí, ó ń bí nínú. Ṣùgbọ́n wò ó, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Gbogbo ohun tí a bá ń ṣe láyé yìí, lóòtítọ́ àti lódodo, òun lè máa ròyìn pé kò affect òun o. Wò ó, ọjọ́ èní kọ́, torí ọjọ́ ọ̀la ni. Èèyàn gbọ́dọ̀ wà careful. Débi pé wọ́n tún béèrè lọ́wọ́ nínú àwọn àbúrò ọmọ yẹn yìí pé ṣé ẹ̀gbọ́n ẹ ni? Ọmọ yẹn mi rí pé kì í ṣe ẹ̀gbọ́n àwọn, wọn ò mọ bó ṣe jẹ́. Ṣé kì í sunú ilé wọn ni? Ó mì pé inú ilé wọn kọ́ ló ń sùn. Pásítọ̀ bá nìkan wo history ibi tí ọmọ yẹn ń sùn, passage ló máa máa sùn. Passage ilé wọn yẹn, òun lọmọ yẹn máa máa sùn mọ́jú.
Kò ń ṣe inú ilé wọn, torí tó bá jẹ́ inú ilé wọn ni, àwọn ọmọ yẹn á ti mọ̀ ọ́, àwọn ọmọ yẹn á ti wà use mọ́, wọ́n á mọ̀ pé lára wọn ni. Àwọn ọmọ yẹn ń ṣe wọ́n mi orí báyìí pé no. Nígbà tó ń béèrè pé ṣẹ́gbọ́n ẹ̀ ni wọ́n, àwọn ọmọ yẹn ní no. Ó mì ní because ibi tí òye yẹn yé èmi dé nìyẹn, wípé mo wá wò ó pé answer tí àwọn ọmọ yìí give, ó láti jẹ́ pé ọmọdé yìí kì í sun inú ilé wọn, passage ló máa ń sùn. Tí gbogbo olúkálukú bá ti sùn, wọ́n á wá tẹ́ní síbẹ̀ fún. Nǹkan tẹ́mi ń rò nìyẹn, torí ibi téèyàn ò sí, Ọlọ́run ló wà bẹ́ẹ̀. Torí báwo ló ṣe máa máa sùn nínú ilé wọn tí gbogbo wọn jọ ń sùn, tó jọ ń jí, tó ọ̀dẹ̀ ní mọ̀ pé lára àwọn ni? Ọmọ yẹn wà jìyà o, ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run dá lẹ́kun. Mo wá jókòó, mo wá wò ó pé ẹ gbọ́ná, nígbà ayé coronavirus, bí coronavirus tó lúkálukú ń sá sílé, tó lúkálukú ń ṣe gbogbo ẹ̀, mo wò pé ọmọdé yìí ò máa bá lọ, torí bó ṣe treat ẹ̀ yìí, tó bá yẹ pé bó ṣe treat ẹ̀ náà nígbà yẹn ni, kò dẹ̀ ní coronavirus. Anyway, ọmọdé níná, carrier làwọn ọmọdé. So mo wá jókòó, mo wá wò ó, carrier ni wọ́n ní that time. Ọlọ́run má jẹ́ ká tún rí irú regime coronavirus yẹn mọ́. Ọlọ́run ọba ò ní jẹ́ àrírú ẹ̀, but carrier tiẹ̀ ní bí irú èjì tó wá ń gbà yẹn, carrier ni. So kò tiẹ̀ lè ní. Ẹ ṣe rí ilé ayé yìí, ilé ayé yìí burú. Àwọn èèyàn ò ní conscience, wọn ò ní conscience. Lóòótọ́ kò sówó, ẹni tó bá ti rí bàbá ọmọ yẹn á ti mọ̀ pé kò ní nǹkan kan lọ́wọ́, kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀. But nínú àìsí lọ́wọ́ ẹ̀ náà, ó ṣeé ṣe tó bá yẹ pé ó lè jẹ́ pé nítorí pé kò tọ́jú ọmọ yẹn, ó lè jẹ́ pé òun gan nílé ayé ẹ̀ ṣe rí bó ṣe rí yẹn. Ká ló tọ́jú ọmọ yẹn pé ok, Ọlọ́run ló fóun, ó yí Ọlọ́run tó ó fi dàrú ẹ̀ sí òun lágbádá, kó dẹ̀ máa tọ́jú ọmọ yẹn, nítorí pé áńgẹ́lì kan wà tó dúró ti ọmọ yẹn, tó ń ṣọ́ ọmọ yẹn. Bóyá tó bá jẹ́ kó ń tọ́jú ọmọ yẹn, ó ṣeé ṣe kí áńgẹ́lì yẹn kó ti ṣíjú àánú wo bàbá ẹ̀ pé yes. Ṣùgbọ́n ẹ̀dá ò kì í ní òye síbi tó yẹ kán ní òye dé. Tó bá pọ́n tọ́jú ọmọ yẹn, ó ṣeé ṣe kí story ẹ̀ ti change. Ṣùgbọ́n mo mọ̀ yìí pé ibikíbi tí wọ́n bá decide láti gbé ọmọ yẹn sí, definitely, because tó bá jẹ́ ibi tó ṣe kinní ni, níwọ̀nba wípé kò tọ́jú ọmọ yẹn, kò tiẹ̀ lè jẹ́ kán ronú débẹ̀. Kò lè tó bá ti tọ́mọ yẹn bá máa gba láàánú, wọn máa dìídì yọ ọmọ yẹn kúrò lára ẹ̀ ni. Wọn ò ní, because tó bá jẹ́ pé ó ń tọ́jú ọmọ yẹn, ó dúró ti ọmọ yẹn, àti rí àwọn tó yẹ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ọkọ̀ wọn á rí àwọn èèyàn tó máa jáde tó máa sọ pé no, bó jẹ́ two bedroom flat ni wọ́n á kọ́ fún wọn kọ́ máa gbé bẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ṣerú ẹ̀ fún irú àwọn yẹn, obìnrin yẹn àtàwọn ọmọ ẹ̀, àwọn lọ́ máa ṣe lọ́ máa claim ẹ̀. Ó ti fi hàn bẹ́ẹ̀, you can tell. Ìyẹn ló ṣe fẹ́ lọ́ máa ṣe gbé ọmọ yẹn kúrò ńbẹ̀. Tó pé bàbá ẹ̀ tọ́jú ẹ̀, ó ṣe dáadáa, irú ọjọ́ ẹ̀yìn ó máa jẹ àǹfààní ńlá. Kò ṣe dáadáa, kò ṣe dáadáa rárá. Ìyẹn lọ bẹ́ẹ̀. Èkejì, gẹ́gẹ́ mo sọ pé àbílẹ̀ ayé tàwa yìí kọ́, àfọwọ́bà fílẹ̀ ni. Ṣe bí àwọn kan lọ kóra wọn jọ, àwọn kan ibì kan ló máa ti plan yìí pé kán lọ mú ásìdì kan dẹ̀ dá sí kóra, kán dá sí lójú. Ọlọ́run kàn yọ ni. Èmi ò mọ bí ẹ̀mí àwa èèyàn, bí ẹ̀mí bí ọ̀n ṣe máa ń fi ẹ̀mí ẹnì kejì tí ò kí ń jẹ ẹnì kejì lójú. Everybody ló mọ iṣẹ́ ọmọ yẹn, iṣẹ́ ẹ̀ nìyẹn, bó ṣe ń jójú ẹ̀ nìyẹn, ohun tó fi ń jẹun nìyẹn, tó fi ń live, tó fi ń survive, tó fi ń bọ́ àwọn ọmọ ẹ̀. Ibi ọ̀dọ́.
Ò ka story yẹn o, mi ò mọ bó ṣe happen, but mo ṣáà rí fídíò ibi tí àwọn ọlọ́pàá tán ti wá síbẹ̀, tán ti rescue ẹ̀, tán ti ń take care, tó ní pé wọ́n tún fi tó tún ṣú ọ̀bẹ àti acid. Ah, in fact, ẹni tó dán yẹn wò, ó fẹ́ pa pátápátá ni. Ṣùgbọ́n mi ò follow story yẹn kí tiẹ̀ mọ bó ṣe ṣe. Ó lóun ṣe live stream ni mo mú ka kinní yẹn. Ẹ worú yẹn, look at that. Ìyẹn náà mi ò ní gbé fídíò ẹ̀ because everybody ló ti rí, ó ti go viral now, so ẹ ti understand ohun tí mò ń sọ straight away. Irú yẹn ń kọ́, wickedness in high places. Eh? Àwọn ìwà ìkà, ìwà ọ̀dájú ó ti pọ̀ jù. Eh? Nígbà tó wà bí ẹni tí ò sí, ẹ rí nígbà yẹn o. Nígbà tí ò make ẹ̀, tẹ́ ẹ̀ mọ orúkọ ẹ̀, tẹ́ ẹ̀ tiẹ̀ mọ bóyá kinní kan ló ń jẹ́, ẹ rí nígbà yẹn o. Ó ṣe wá jẹ́ ìgbà tó dẹ̀ di wípé ó ti wà òkè ńsìn lẹ tún sọ pé kó kúrò láyé fún yín, tẹ̀dẹ̀ fẹ́ pa bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká máa láàánú ara wa lójú. Ẹ jẹ́ ká máa láàánú ara wa lójú. Ọlọ́run kó ṣàánú. Àwọn ẹ̀dá ọwọ́ Ọlọ́run la wà. Ẹ̀kẹta tí mo fẹ́ sọ, ẹ wo orú Junior Pope yẹn, nígbà tó kúrò nílé ẹ̀ láti lọ sí movies yẹn, láti lọ ṣe movies, tó ń lọ tó àmọ́ ní tó ń lọ ṣe movie, láti lọ ṣe movie, nígbà tó kúrò nílé ẹ̀, kò ní intention yìí pé òun ò ní padà. Kò ní padà, kò ní intention pé òun ò ní padà náà, kò ní rárá rárá. Ó believe pé òun lọ síbi iṣẹ́ ni, bóun ṣe máa ń lọ, òun á dẹ̀ padà wọlé, òun á wá bá wọn family òun. Of course, nǹkan tó máa wà lọ́kàn ẹ̀ nìyẹn náà. Kò lè rò ó débẹ̀ ipò òun ò ní padà rá àwọn ọmọ òun. Ṣé tó bá rò ó débẹ̀, ṣó tiẹ̀ máa jáde inú ilé ni? Kò ní jáde. Ibi tí ó yẹ kí àwọn ẹ̀dá ká ti bẹ̀rù nìyẹn. Ẹ tó tírú nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀ gbàǹbẹ́ yẹn, gbogbo bí kinní yẹn dẹ̀ ṣe ṣẹlẹ̀, gbogbo full story ẹ̀ láti gbọ́. Gbogbo ẹ̀ láti gbọ́. Àìbìkítà, àìbìkítà pẹ̀lú ẹ̀mí yìí ò dẹ̀ pé méjì. Kìtì ẹ̀ tí wọ́n ń ṣe irú omi tí wọ́n dárúkọ yẹn, ẹ́ River Niger. Bí plane bá wà lókè, kẹ́ wo height plane sí òkè sí ìsàlẹ̀, ní bó ṣe máa fa plane, bó ṣe kò sí plane tó máa gba orí River Niger kọjá tí kò ní feel ẹ̀. Ó máa mí ní tẹ́yẹ pé everybody tó wà ní plane yẹn ló máa mọ̀ pé yes, River Niger. Téèyàn bá máa fi wo orí map iwájú tó wà wájú yàn, èèyàn á rí i pé orí River Niger ló wà. Àwọn river kan wà tó jẹ́ pé tí plane bá gbabẹ̀ báyìí, ah, plane máa ó máa feel ẹ̀ ni. Jẹ́ pé téèyàn bá máa fi wo map wájú yàn báyìí, ẹ bá jẹ́ ẹni tó máa ń ṣí map tó ń tẹ̀lé bí plane yẹn ṣe ń lọ, ẹ máa ti rí river tó wà pé yes. Ká má ṣe wá sọ pé kéèyàn wá wà nínú ẹ̀ gangan. Ọlọ́run ọba kó ṣàánú ni. Ọlọ́run kó ṣàánú ni. Ohun tó kàn máa ń, nǹkan tó máa ń ṣò mí lọ́wọ́, tó máa ń fi gbogbo ẹ̀ fún máa ń yà mí lẹ́nu ni pé a lot of things ló máa ń happen tó àwọn máa ń expect pé kí àwọn ènìyàn fi kọ́gbọ́n, tó jẹ́ pé àwọn èèyàn bá tó táwọn èèyàn bá tún máa ṣe, wọ́n á kàn tún ṣe léyìí tó wọ́n, àbí ìgbà tó jẹ́ pé wọn ò rí gbọ́. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí sí Junior Pope yìí o, tẹ́lómi bá tún máa gbọ́ lọ sọ pé òun tún máa wọnú boat bẹ́yẹn, èmi bí believe pé ó yẹ kó fi kọ́gbọ́n pé ah ah, ó yẹ kó make sure yìí pé kò tiẹ̀ sí ni, wọn ò ní kàn wọ kọ́kọ́kọ́kọ́ kéèyàn kàn wà nínú aṣọ lásán, Téèyàn ń wọlé bígbà téèyàn kàn wà nínú car. No. Gbogbo everything ló yẹ kó ní protocol, but wọn ò ní protocol, because tó bá ní protocol ni wọn kò yẹ kó bọ́ board boat yẹn without getting all the gbogbo àwọn safety equipment tí wọ́n need. Every safety equipment must be in place. Safety equipment ó yẹ kó wà in place. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ nílùú yìí láyé. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ torí pé kí ni, àwọn gangan tó máa run boat yẹn, àwọn gangan fúnra wọn máa ní license, ó dẹ̀ máa ní license, ó máa ní policy tó guide wọn. Everybody must be in safety equipment. All the safety equipment must be in place. Ẹni tí ò bá lo tiẹ̀ kò lọ nìyẹn, because ẹni tó initiate boat yẹn gangan gangan gangan, ó máa wà in trouble. But sí Nàìjíríà, ta ló fẹ́ sue? Wọn lè sue nobody. Kódà tó bá ní kán lọ wo history boat yẹn, kán wo connection tó bá boat yẹn, wọ́n lè má mọ̀, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Everything gbọ́dọ̀ wà computerized, tó yẹ pé boat yẹn, ibi tí boat yẹn ti gbéra, company tó every goddamn thing, ẹni tó gbọ́n, only God knows. Àmọ́ irú operation tó ń ṣe, wọ́n ṣe máa ń operate in Nigeria, in Africa as a whole. Ẹni tó ń wa boat, oríṣiríṣi. Ah. In fact, tí n bá jókòó, tí n bá ń wo àwọn nǹkan míì, mo máa ń wò ó pé, but people, they could have seen him, they could have, ẹni tó ń wa boat tó mú etí ẹ̀ tó dípa ẹ́, tó ń gbọ́ music gan, ó máa fún ní distraction, overconfidence ngbà tí ó, because according to lára àwọn tó jọ wà nínú boat yẹn, ó ní ó ṣe ló nọrùn báyìí, ó fẹ́ kí orí òun kó yọ nínú fídíò tí Junior Pope ń ṣe. Ó dẹ̀ wà lórí boat, òun dẹ̀ gangan gangan, òun lọ lọ́kọ̀ tó ń wà wọ́n. Ọlọ́run Elédùmarè kó ṣàánú ni. Kò sí béèyàn jẹ orí ahun. Ah, kò sí, kò sí, kò sí, kò sẹ́ni tó gbọ́ gbogbo bí kíní yẹn ṣe rìn tí ò dorí kodò pé Ọlọ́run kó ṣàánú wa. Irú ibo gan, ẹni tó jẹ́ pé bó ṣe máa survive pẹ̀lú family ẹ̀, oúnjẹ ló wà lọ. But unfortunately, wisdom ò tó láàrin journey yẹn. Because gbogbo nǹkan tíyàn bá ń ṣe, ó yẹ kíyàn máa apply adequate wisdom. Òun ló tún sọ pé boat yẹn, èèyàn mélòó lọ́nà ń gbà náà, bóyá mẹ́fà, àwọn 15 dẹ̀ pack ra wọn sínú ẹ̀. Wọn ò tiẹ̀ rò pé, ah, tí boat bá lọ sink ńkọ́?
Mọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀, oríṣiríṣi la máa máa gbọ́, ṣùgbọ́n àwọn tó ṣẹlẹ̀ sí gangan, àwọn ni wọ́n mọ the true story of gbogbo ohun tó ṣẹlẹ̀. Lára àwọn tó jẹ́ survivor tí Ọlọ́run kó yọ, àwọn ló lè àwọn ọ̀rọ̀ tí èèyàn bá gbọ́ lẹ́nu àwọn yẹn, òun l'authentic, torí àwọn gangan ló wà ńbẹ̀, àwọn ló wà ní scene yẹn. Earpiece létí, life jacket ò sí ńbẹ̀, gbogbo mélòó láti which how many are we going to count? All the safety equipment kò wà available. No. Ah, tí mo kéèyàn má máa padà sẹ́yìn, torí kò ń ṣe ohun tó dáa rárá, kò ń ṣe ohun tó dáa tọ́. Ṣé ti rí báyẹn? Àwọn ọ̀rọ̀ mẹ́ta tí mo fẹ́ sọ nìyẹn, wípé Ọlọ́run Elédùmarè, àbílẹ̀ ayé ta wà yìí kọ́, àfọwọ́bà filẹ̀ ni. Àfọwọ́bà filẹ̀ ni. Ah, Ọlọ́run kò ṣàánú wa. Fídíò oríṣi mẹ́ta tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn. Àwa ẹ̀dá, ẹ jẹ́ ká máa ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká máa ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká máa ní ìbẹ̀rù Ọlọ́run. Ká dẹ̀ máa rántí pé ẹ̀mí yìí kò pé méjì. Nítorí ńgbà míì, irú nǹkan báyẹn ó ti ṣẹlẹ̀ rí sí, mo ti gbàgbé orúkọ ẹ̀ singer yẹn, mo ti gbàgbé orúkọ ẹ̀, mo ti gbàgbé orúkọ ẹ̀, ṣùgbọ́n tí n bá sọ story yẹn, a lot of people máa rántí. Private jet tiẹ̀ ni, but àwọn equipment orí gbogbo títí kan instrument ó fẹ́ lọ ṣeré ni tí wọ́n load síbẹ̀. Wọ́n ní wọ́n sọ fún yí pé no, kò lè gbé, capacity jet yóò lè gbé. Wọ́n ló ní no, òun gbọ́dọ̀, ah, gbogbo ó gbọ́dọ̀ lọ ni, torí pé òun ní eré níbi báyìí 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 ní time báyìí báyìí, òun dẹ̀ gbọ́dọ̀, everything must go, àtòun àtàwọn tó jọ ń lọ. Wọ́n ní wọ́n sọ fún òun yẹn, gẹ́gẹ́ bá ṣe gbọ́, àwa ò sí níbẹ̀. Mo ti gbàgbé orúkọ ẹ̀. Bí nígbà tí wọ́n tó gbé plane yẹn tó fly yẹn báyìí, tó ti wà lórí òfurufú, tí ò dẹ̀ sí pé bóyá solution dẹ̀ lè wà mọ́, bí yẹn ṣe gbiná nìyẹn. But nǹkan tí mo fẹ́ fàyọ ni wípé even nígbà tí kìnìún yẹn happen gan, everybody, gbogbo àná là ń sọ pé ah, nǹkan tó jẹ́ pé ta lẹ́ni gangan gangan pilot tó fly ẹ̀ yẹn fúnra ara ẹ̀, ṣé ìyẹn gan ò lè sọ no ni? Torí ó yẹ kí pilot yẹn mọ̀ pé tí if anything happens, òun gan fúnra ara òun, ó dẹ̀ sì fly ẹ̀, kò lè fly ara ẹ̀ now. If everybody, tẹ́wọ̀n èèyàn bá ń ṣe the right thing, kan ní no, even if it is billion ló gbé sílẹ̀, this is about life, kan sọ no, I'm sure ó ṣeé ṣe kí ikú yẹn fò dá. Ẹ̀yìn mo gbàgbé orúkọ ẹ̀ ní, but mo sọ story yẹn, at least mo mọ̀ pé èèyàn dé àrántí. Ọlọ́run kó ṣàánú àwọn ẹ̀dá, kó dẹ̀ jẹ́ ká ní òye tó, ká ní òye tó, ká ní òye tó. Ẹ̀mí ò pé méjì.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bí náà mi, mo kí dèdè olè pátápátá wá rí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́, ẹ ṣeun o. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Kò ní jù báyìí lọ lórí ètò yìí, nítorí tí èèyàn bá ní kóun máa sọ, in fact, just short of words. But síbẹ̀síbẹ̀ náà, a sì gbọ́dọ̀ ṣe kí ni, a sì gbọ́dọ̀ tara wa lólobó pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa mọ̀ pé ilé ayé ta wà yìí, àfọwọ́bà fílẹ̀ ni. Lórí fídíò kìíní, fídíò èkejì, ilé ayé yìí kò pé méjì, àfọwọ́bà fílẹ̀ náà ni. Lórí fídíò kẹta, ẹ jẹ́ ká máa ṣọ́ṣe, ká máa apply wisdom. Gbogbo ibikíbi tí ẹ̀mí tó bá ti jẹ́ pé ẹ̀mí èèyàn ló so mọ́, gbogbo ẹni tó bá wà ní ìcháàjì ẹ̀, tó wà ní authority, ẹ jẹ́ ká máa wà strict lórí, ká máa dúró lórí good policy, torí pé kí ni, ẹ̀mí ò pé méjì. Ṣùgbọ́n tán bá ti rí owó wípé yes, ó tán. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, ẹni tó máa wa plane, ẹni tó wa boat gan, kò yẹ kó lè gbé boat èèyàn tó ń sọ yìí pé capacity àwọn èèyàn tó yẹ kó wọbẹ̀ kò yẹ kó ju bíi six lọ, ẹ wá gbé 15. Ṣé nítorí owó? Ṣé nítorí owó? Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà, ó easy láti come across ní Nàìjíríà, ṣùgbọ́n àwa èèyàn as an individual la gbọ́dọ̀ máa sọ pé kí ni, ẹ̀mí ò pé méjì. Ẹ bá ti rú nǹkan bẹ́ẹ̀ yẹn tíyàn máa sọ pé no, kólúwa ẹ̀ fúnra rẹ̀ kó sọ no ní pé no, òun ò gbọ́dọ̀ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run kó kọ́ wa láti mọ̀ ṣe. Ọlọ́run kó kọ́ wa láti mọ̀ ṣe. Kò sí ẹni tó perfect. Ọlọ́run kó kọ́ wa láti mọ̀ ṣe. Ọlọ́run kó máa kọ́ gbogbo wa láti mọ̀ ṣe, torí pé ẹ̀mí Ọlọ́run nìkan òun ló lè ṣàánú ẹ̀dá tó jẹ́ pé gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, èèyàn gan fúnra rẹ̀ àti wo the way tó máa fi rí wípé ah, 15, kò sí bójú náà ṣe lè máa kan tó, ó ṣeé ṣe kó máa kó kàn sọ pé no, òun ò lè wọrú boat bẹ́ẹ̀ yẹn. Ah, 15 to six, èrò yẹn, ah, no, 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 no. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ibi táwọn ń lọ pé káwọn lọ shoot movie, òun gangan òun ni ó wà ní iwájú wọn. Wọn ò ro disadvantage gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe. Nǹkan tó fà á nìyẹn. Àìbìkítà ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí nǹkan báyẹn ṣẹlẹ̀. Mo dẹ̀ feel fún family gbogbo wọn pátápátá, torí àwọn family wọn, ibikíbi tó bá wà báyìí, Ọlọ́run Elédùmarè kó lọ tù wọ́n nínú ni. Kì í ṣe ohun tó dáa, kì í ṣe ohun tó dáa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa kíyèsára. Nígbà míì, àwọn tó ń ṣe business wọn, owó lọ́wọ́ after, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ máa, ẹni tó máa wà involve pẹ̀lú, tó máa get ara involve pẹ̀lú wọn, òun ló máa wò pé ṣé òun save pẹ̀lú. Tó bá ti yá rí pé kó tètè ya yọ rẹ̀, torí pé kí ni, òun nìyí sìn. Mi ò tí rẹ́ni sọ pé ẹni tó wa boat yẹn, ó kàn sọ pé ó dive sínú omi padà. Ìmílẹ̀ tó ti ṣẹlẹ̀ báyìí ló ti kó sínú omi. Kò sọ bóyá ó survive or not. Àti mi gbọ́ ṣá nínú gbogbo àwọn videos tí mo come across. Gbàmùlọ́ ló ti kó sínú omi. Torí gbogbo wọn yẹn, àwọn people yẹn, gbogbo wọn yẹn, wọ́n á ti mọ bọ́n ṣe ń ṣe nígbà tó ti jẹ́ pé iṣẹ́ wọn ni. Ó lè wọnú omi bẹ́ẹ̀, bó ṣe wọnú omi yẹn kó pòórá, kó jẹ́ pé ńṣe ló máa bá rẹ̀ lórí bẹ́ẹ̀dì ẹ̀. Ó possible tọkàn fẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni ṣòfò. Ó possible. Ta ló mọ̀? Who knows?
Lóòótọ́ èmi ò ní believe nínú gbogbo orúkọ bẹ́ẹ̀, but I believe pé since nǹkan kan ṣáà wọ́n bóyá ṣẹlẹ̀ báyìí, pàkó tí ó kó sínú omi ni, àbí tí ó bá believe pé bóyá òun máa survive nínú omi ẹ̀, why ọ̀kan ló kọ̀ sáré wọnú omi ni? Only God knows. Ah, Jesus. Ẹ burú o, mo kí dèdè ó lé pátápátá o. Ẹ ṣé púpọ̀, mo kí gbogbo yín pátápátá láàyè ẹnìkankan sílẹ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ àwa láwọn máa wá, ẹ̀yin láwọn máa bá ìpàdé, à nípàdé ayọ̀. Ẹ weekend olóyin la wà yìí. Olúwa Elédùmarè kó wà pẹ̀lú gbogbo wa. Elédùmarè kó máa ṣàánú gbogbo wa o. Ẹ àtúnípàdé ayọ̀ lórúkọ Jésù. Ayọ̀ àtàlàáfíà la máa fi pàdé. Àbúrò ò ní ṣe ẹnìkankan, àbúrò ò ní ṣe ilé olúkálukú, àbúrò ò ní ṣe ẹnìkankan. Gbogbo àwọn tá a dẹ̀ sọ̀rọ̀ nípa èyí, àwọn tó jẹ́ pé ẹ̀mí wọn bá ọ̀rọ̀ boat tó dànù yẹn lọ, Ọlọ́run Elédùmarè á lọ tu àwọn family wọn nínú. Olúwa á lọ rẹ̀ wọ́n lẹ́kún torí àwa gan, àwa short of words, àti ẹ̀yin ò tí ẹ lè sọ̀rọ̀ púpọ̀ ju wípé kákan kí a kàn try láti check ra wa pé tá a bá tún rí ìrà àwọn tó ń gba journey yìí, ẹ máa kíyèsára torí àwọn tó ń wa boat yìí, ìgídá ayé fò ní wọ́n. Wọ́n ní bó ṣe ṣẹlẹ̀, wọ́n ní ṣe ló kó sínú omi, ìgídá ẹyẹ fò ní wọ́n. Ẹ̀yin ní ènìyàn ní kẹjẹ máa rántí pé ẹ̀mí ò pé méjì, kẹ máa make sure yìí pé ẹ gbà pé láti jẹ́ kán fẹ̀mí yín tàfàlà. Tí boat kan tún yọ tí ò tún rí. Ọlọ́run Elédùmarè kó lọ dùn àwọn family wọn nínú. Kò burú, ó dàbọ̀. Ẹ àtúnípàdé ayọ̀. Ẹ ṣé púpọ̀. Ẹ sọ èdèdè lé, ó dàbọ̀.